Kíra wa, ká kíra wa ọmọ Yorùbá, ẹ jẹ́ a bára wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ká bára wa jó, àwa ọmọ Yorùbá ti gòkè àgbà o.
Ọmọ aráyé sọ, wọ́n sọ, wọ́n sọ kiri. Àwọn pẹ̀gànpẹ̀gàn ṣẹnu bọ̀ ni wọ́n sọ kiri. Wọ́n lójó ní Yorùbá, wọ́n lálẹ́ ní Yorùbá. Káì kẹ́nu yín wọ̀nà. Yorùbá pa, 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 Yorùbá dé, dé, dé. Yorùbá wọlé ọ̀tá lulẹ̀ ó di wó, wó. Yorùbá bojú ọ̀tá gbolẹ̀ ó di kúrúkúrú. Ìgbà yìí lọ́tá àwa mọ̀ ó pa ó bá bẹ̀rẹ̀. Àwa ọmọ Yorùbá ti gòkè àgbà o.
Ta ní sọ pọ̀lẹ́ ni wá? Kó wá wo bí ilé ti ń jóná bí pápá. Kó wá wo bí mọ́tò ti ń jóná bí pápá. Kó wá wo bí ènìyàn ti ń yàn rodo bí àkàrà. Ẹ̀wẹ́ tiẹ̀.
Ó takuru.
Ẹ̀wẹ́ tiẹ̀.
Ó yan rodo.
Ẹ̀wẹ́ tiẹ̀.
Ó takuru.
Ẹ tún bá mi wẹ́ tiẹ̀.
Ó yan rodo. Ìgbà yìí lọ́tá àwa mọ̀ ó pa ó bá gbẹ̀rẹ̀. Àwa náà kọ́ Olódùmarè lólùgbèjà o. Àwa ọmọ Yorùbá ti gòkè àgbà o.
Orí wa ló lè, ó lè, ó lè ju tiwọn lọ o. Ẹ̀dá wa máa ló mú wọn o, àwa ti jàjàyè. Ẹ̀jẹ̀ ọ̀tá làwa tẹ̀ mọ́lẹ̀ o, tá fi ṣètùtù. Àlá tó ní lọ, òkè la ó máa wà o. Òkè la ó máa wà o, látòní lọ.
Òkè la ó máa wà o.
Títí ayé o.
Òkè la ó máa wà o.
A ga jù wọ́n lọ.
Òkè la ó máa wà o.
Ẹ bẹ̀rẹ̀ ijó yá.
Òkè la ó máa wà o.
Ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹ́ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire.
Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olóríire ọmọ Yorùbá pápátá níbikíbi tí ẹ bá wà káàkiri àgbáńlá ayé. Mo kí ọmọdé, mo kí àgbà, mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí onílé, mo kí àlejò, mo kí gbogbo ẹ̀yin bàbá bàbá, mo kí ẹ̀yin màmá màmá, mo kí ẹ̀yin bọ̀dá bọ̀dá, mo kí ẹ̀yin àǹtí àǹtí, mo kí ẹ̀yin ọ̀rẹ́ wa gbogbo àtẹ̀yin àbúrò wa, gbogbo yín pápátá mo kí. Pàápàá jùlọ bàbá wa Professor Adébánjí Akíntóyè, mo kí wọn níbikíbi tí wọ́n bá wà níbẹ̀ pé àjíǹde ara máa jẹ́. Mo kí bàbá wa Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, mo kí yín níbikíbi tí ẹ bá wà. Jagunlabi of Yorùbá land, mo kí yín pé ẹ kú iṣẹ́, ẹ kú kó lè dá. Mo kí gbogbo ẹ̀yin àgbààgbà, gbogbo ẹ̀yin àgbààgbà sọ̀rọ̀sọ̀rọ̀, pàápàá jùlọ ẹ̀yin Yorùbá World Media àti Yorùbá Home Based Media, mo kí yín pátápátá pé ẹ kú bó ṣe ń lọ, ẹ kú iṣẹ́ ìlú, ẹ kú kó lè dáa. Kó lè dáa náà ní gbogbo wa dì mú lágbára Ọlọ́run, ó dẹ̀ máa dáa títí délẹ̀, torí pé àpẹẹrẹ tiẹ̀ ti fi ń hàn wá pé ó máa dáa. Ihun tó bá máa dáa, bó ṣe máa ń kọ́kọ́ rí nìyẹn. Bí nǹkan ò bá sì dàrú, kì í tò. Ó yẹ ká mọ̀ yẹn dájú pé bí nǹkan ò bá dàrú, kò ní tò. Ọmọlúkà ni èmi ń jẹ́. Ẹ kú ilé. Mo kí ọmọdé, mo kí àgbà, mo kí ọkùnrin, mo kí obìnrin lẹ́ẹ̀kan sí i. Gbogbo yín pápátá náà ni àkúkú kí, àkúkú ló lòdì ẹnìkọ̀ọ̀kan. Lẹ́nìí, n tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí, ẹ rí i pé àwọn ọ̀rọ̀ kan ń jà ràn ìràn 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 nílẹ̀ lórí ó ṣe tax, kò ṣe tax. Ṣé mọ̀ pé ọmọdé ni mí, mo kéré, ṣùgbọ́n bí mo ṣe sọ ọmọdé mi tó náà ni mo ṣe súnmọ́ àwọn àgbà tó, torí pé kí ni bọ́mọdé bá gẹ́gẹ́ bí tí àwa gbọ́njú bá, tó bá jọmọdé, tó bá rìn ní sàwáwò àwọn ọmọdé, ọgbọ́n ọmọdé ni wàá lò. Thank you, Adéyẹmí. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá ní TikTok, ẹ máa bá wa tẹ̀, ẹ máa tẹ̀, ẹ máa tẹ̀, ẹ máa like, ẹ kẹ́dẹ̀ pín. Ẹ̀yin tẹ́ ń wò wá ní YouTube, ẹ máa ṣe kí ni, ẹ máa bá wa like, ẹ máa tẹ̀. Ìbíyẹmí mi ò kò ní bàjẹ́ fún yín o, lágbára Olódùmarè, ẹ ní jábọ́, ẹ ní ṣubú. Gbogbo yín pátá ni mo kí. Ẹ̀yin tẹ́ ń wò wá ní Facebook náà, ẹ máa ṣe kí ni, ẹ máa bá wa like, ẹ kẹ́dẹ̀ máa comment, ẹ máa comment, kẹ́ máa like ẹ. Bó bá tiẹ̀ jẹ́ pé ìbùkún ni fún mi bí mo ṣe ń jẹ́ Ọmọlúkà, kí n kàn kọ síbẹ̀ pé ìbùkún ni fún Ọmọlúkà. Bó bá tiẹ̀ lè sọ pé ìbùkún ni fún Yorùbá, mọ̀rọ́bà tó bá sọ pé ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá, ara ẹ̀ ló ń gbàdúrà fún. Ṣáà kọ síbẹ̀, kẹ̀jẹ́ kó máa ṣe kí ni, kó máa tẹ̀síwájú. Mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí pé ẹ káàbọ̀. Ọmọdé tó bá ń bá ọmọdé ẹgbẹ́ ẹ̀ rìn, ọgbọ́n ọmọdé náà là á máa lò. Ṣùgbọ́n ọmọdé tó bá ń bá àgbà rìn, á máa lo ọgbọ́n àgbà lẹ́ẹ̀kọ̀ọ̀kan, á dẹ̀ máa rí ẹ̀kọ́ kọ́, torí ohun tí ojú àgbà rí, ojú ọmọdé ò lè rí. Ìyẹn ní Yorùbá fi pòwe pé ọmọdé ò ní láṣọ títí kó ní àkísà tó àgbà. Now, mo máa ń sọ̀rọ̀ fún yín, èmi ò dẹ̀ ní ṣaláì má sọ ọ́. Ìdí tí mo dẹ̀ ṣe máa máa tẹnu mọ́ ní gbogbo ìgbà fún gbogbo wa pátápátá ká lè kẹ́kọ̀ọ́, ká lè mọ̀ ní wípé òtítọ́ ó máa ń lékè ní gbogbo ìgbà. Mo sọ̀rọ̀ pé kò sí nǹkan kan tí Tinubu lè ṣe, gbogbo ẹ̀ pátápátá làwọn ará abímọ dojú ẹ̀ dé. Tí n bá ń tẹnu mọ́rọ̀, mo mọ tí mò ń sọ o. Ẹ̀yin àgbààgbà nílẹ̀ Yorùbá, ẹ súnmọ́ bí kẹ́ ẹ tẹ́tí yín kẹ́ ẹ gbọ́. Ẹ̀yin àgbààgbà gìrìwòwò, ẹ̀yin àgbà ìsọnù, ẹ̀yin àgbà ìkà tó jẹ́ pé gbogbo ohun tẹ́yin gbàgbọ́ nínú ẹ̀ ni pé kẹ́ ẹ pọ́n jẹ̀bẹ̀ lákìsà. Ẹ ṣe títí títí, ẹ tiẹ̀ wá rí kankan ṣe. Ẹnì kan yí orúkọ Nàìjíríà padà, bóyá kan sọ di United States of Nigeria gẹ́gẹ́ báwọn ọmọ Ìgbò ṣe pé tiwọn, tàbí kan sọ di the Republic United States of Arewa and Awowa àbí Yorùbá. Oh God, ó dẹ̀ ń fọ́nì sí mi. Àwọn àgbààgbà ní kan yí orúkọ Nàìjíríà padà. Yíyí orúkọ Nàìjíríà padà yẹn, ó yí ìpìlẹ̀ tí ò dáa, ó yí padà. Ọ̀rọ̀ yín, ẹ̀yin àgbààgbà wọ̀nyí, ó dàbí ẹni tó kọ́ ilé tí ó fi ìpìlẹ̀ ilé náà tó fi sọlẹ̀ lórí iyanrìn lásán, tí ò fi solid òkúta kankéré tó dáa, kó po òkúta pọ̀ mọ́ yíyẹ̀pẹ̀, kó wá fi sìmẹ́ǹtì sí àtomi, kó pò papọ̀ mọ́ irin, kó fi ṣe foundation ilé kílé yẹn lè solid. Ṣùgbọ́n òun believe pé òun á lo yẹ̀pẹ̀ nìkan, òun á fi ṣe foundation. Kí ló máa gbẹ̀yìn ilé yẹn? Ilé yẹn máa wó ni. Ilé yẹn ó ti wá dẹnu kọlẹ̀ báyìí, ó ti fẹ́ wó. Àwọn àgbààgbà Nínú ilé òun, wọ́n wá sọ yìí pé ilé yìí tó fẹ́ wò yìí o, ẹ jẹ́ ká kùn lọ́dà, ẹ jẹ́ ká sáré kùn, ká fi igi tì í, ká fi igi gbé dúró, so that ká change orúkọ ilé yẹn, ká tún kùn, ká kùn, ká gbégi tì í. Kí ló máa gbẹ̀yìn at last? Wíwó náà ni ó máa wó ni. Òun lọ̀rọ̀ Nàìjíríà tẹ wà nú ẹ̀. Ibi tí mo wá ń lọ tèmi fi fẹ́ kẹ́ ẹ mọ̀ yìí pé wíwó ló máa gbẹ̀yìn ẹ̀ ni wípé ìrònú àwa tí òyìnbó fagídí kó papọ̀ sínú Nàìjíríà, ìrònú wa ò dọ́gba rárá àti rárá. Èrò wa ò dọ́gba rárá àti rárá. Èrò àwọn Haúsá àti ti Fúlàní kò dọ́gba. Èrò àwọn Fúlàní, Haúsá àti Yorùbá kò dọ́gba. Èrò Yorùbá àti ti Ìgbò kò dọ́gba. Èrò àwọn ọmọ Ìgbò àti tàwọn Haúsá kò dọ́gba. Tí gbogbo eléyìí ò bá dọ́gba, tó dẹ̀ jẹ́ pé àwọn tí mo fún yín lórúkọ wọn wọ̀nyí, àwọn náà kó majority nínú Nàìjíríà tá a wà nú ẹ̀ yìí. According to statistics, according to Nigerian Population Commission tó ń fún wa, wọ́n sọ wípé àwọn Haúsá is about 60 something million. I am talking of Hausa Fulani. Wọ́n ní wọ́n jẹ́ bíi 60 something million. Wọ́n ní Yorùbá jẹ́ bíi 40 something, I think 47 million. Wọ́n láwọn Ìgbò wà ní 27 or 30 something million. Àwọn ẹ̀yà tó kù, wọn ò pọ̀ rárá. Àwọn bíi 5 million, àwọn bíi 3 million, àwọn bíi 2 million, àwọn bíi 1 million làwọn ẹ̀yà tó kù. That is to say wípé Hausa, Yorùbá àti Ìgbò, àwa la kó majority. Ibi tí mo wá ń lọ ni pé ẹ bá mi pín program, ẹ máa bá mi share, kò ní bàjẹ́ fún yín o. Thank you, brother mi Adéyẹmí, ẹ máa bá mi pín. Ah, Dele Farotimi arrested. Arrested for what? Anyway, I am coming to that. So kí ni mo fẹ́ mú jáde ni wípé àwọn people wọ̀nyí, èrò àtọ̀tún àtòsí àti kẹta, èrò wọn ò dọ́gba. Kò sí bí wọ́n ṣe lè jọ ṣe papọ̀ tí ìdàgbàsókè lè dé bá Nàìjíríà láyéláyé, torí wípé ìkíní ń ro pé bó ṣe yẹ kó rí rèé, ìkejì náà rò pé kò yẹ kó rí bẹ́ẹ̀, bó ṣe yẹ kó rí rèé, ìkẹta náà wò pé kò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn méjèèjì ṣe sọ bó ṣe yẹ kó rí rèé. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ò dẹ̀ gbọ́ra yé. So therefore, kò sí ọjọ́ tí ìdàgbàsókè lè dé bá orílẹ̀-èdè Nàìjíríà láyéláyé. Ẹ̀yin àgbààgbà wa dẹ̀ mú eléyìí, ẹ̀yin gangan gan dẹ̀ ní ọ̀pákùtẹ́lẹ̀ yìí ká, torí àkókò tó ti yẹ kẹ́ ẹ jà, kẹ́ ẹ pariwo fún gbogbo ayé, kẹ́ ẹ kéde fún gbogbo àgbáńlá ayé pé rárá o, ànígbà o, ẹ jẹ́ kó ní kálukú ṣe tiẹ̀ nígbà tẹ́ ti rí bí nǹkan ṣe ń lọ. Ṣùgbọ́n ẹ̀yin gangan gangan ni ọ̀bàyéjẹ́. Ṣé mọ̀ pé mi ò dárúkọ àgbààgbà kankan báyìí? Mò ń sọ pé àwọn àgbà, ìwọ tó wà lára àwọn àgbà, ò mọra ẹ bọ̀. Tó bá dé level kan, máa dárúkọ. Kò sí nǹkan tẹ́ fẹ́ fi jérò mi ṣe, máa dárúkọ. Na no fit do me anything. Mob Bank, God bless you, my brother. Ó tọ́jọ́ mẹ́ta. Ẹ máa bá mi pín program, ẹ bá mi ṣí ẹ, kò ní bàjẹ́ fún yín. Òtítọ́ ọ̀rọ̀ dàbí ọmọ ìyá àsọkúsọ ni. Now, nígbà tí Tinubu fẹ́ wọlé lọ́jọ́ kìíní àná, mo sọ̀rọ̀ fún yín, mo ní Tinubu tẹ́ ẹ fẹ́ gbé wọlé yìí, Tinubu ò lè solve problem yín. Tinubu ò ní solution kankan lọ́wọ́ tó fẹ́ fi solve problem yín, because ọ̀pọ̀lọpọ̀ àwọn ìgbésẹ̀ ló jẹ́ wípé tí Tinubu gan fúnra ẹ̀ bá gbé, ó máa affect òun fúnra ẹ̀. Àwọn ìgbésẹ̀ kan wá wà tí Tinubu wá ń gbé báyìí tó jẹ́ pé òun fúnra ẹ̀, òun affect ẹ̀. Then àwọn tẹ́ tá wá mú létí, gbogbo wọn pápátá wá takú báyìí o pé kò sí ní tó jọ. Ẹ wá wo tax reform tí wọ́n gbé jáde tí Tinubu ṣe. Mo fẹ́ sọ àwọn nǹkan bíi mẹ́ta fún yín tí Tinubu gbégbèsè lé lórí, tí àwọn North tí wọ́n dìde ogun torí Tinubu. Wọ́n ṣe débi wípé wọ́n tiẹ̀ dìídì gbé audio jáde. Àwọn Arewa youth, wọ́n ti release ọ̀rọ̀ jáde, wọ́n ti sọ̀rọ̀ wípé Tinubu bó ṣe wà yìí o, wípé kíkú ló máa kú o, àwọn máa pàdánù ni, àti wípé gan-an bó bá tiẹ̀ tó bá wà láyé, àwọn ò ní padà dìbò fún, kò lè padà wọlé láyé láyé. Àwọn Arewa youth ló sọ. Àwọn elders wọn náà, the same thing làwọn náà sọ. Àwọn elders, Arewa elders, àwọn náà sọ the same thing. Àwọn tẹ́ bá tó wá kúrò lórí àwọn Arewa elders, ẹ wá kọjá sórí àwọn governors forum wọn, the same thing làwọn yẹn náà ń sọ. Ẹ rí i pé ìrònú wọn Ó yàtọ̀ pọ́nbélé sí tiwa. Èrò tiwọn ni pé ẹ jẹ́ káwọn people yìí kan máa ṣe, kán máa kówó yẹn wá, káwa máa bá wọn ná. Ìdí tó dẹ̀ fi rí bẹ́ẹ̀ ni pé ìpìlẹ̀ tí wọ́n ti fi pinlẹ̀ Nàìjíríà láti 1914 ni. Ìpìlẹ̀ tí wọ́n ti gbé kalẹ̀ láti ọdún 1914, òun lẹ rí tó ń jẹyọ lénìí. Kí ló dẹ̀ fà á ni wípé kó tó di ọdún 1914 tí wọ́n amalgamate wa, tí wọ́n so wá papọ̀, Yorùbá wà lọ́tọ̀, Ìgbò wà lọ́tọ̀, àwọn North wọ́n wà lọ́tọ̀. Yorùbá ń powó, gbogbo ohun tá a ní, gbogbo nǹkan àlùmọ́nì wa ló wọlé, owó yẹn wọlé, à ń powó lóríṣiríṣi. À ń rí owó lórí rọ́bà, à ń rówó lórí ọ̀pẹ, à ń rówó lórí kòkó, à ń rí owó lórí àwọn nǹkan àlùmọ́nì. Different kinds of things la fi ń generate owó, la fi ń rí IGR tó fi ń wọlé fún ìran ọmọ Yorùbá. Lórí gbogbo eléyìí, àwọn òyìnbó amúnisìn tó ń colonize wa, wọ́n á wá gbé owó tiwa yẹn, wọ́n á gbé lọ sí òkè ọya, sí north, wọ́n á lọ fi tún bẹ̀ ṣe, wọ́n á fi tún wọn ṣe. Nígbà tó wá dé level kan tí wọn ò mọ ọgbọ́n tán fẹ́ dá sọ̀rọ̀ ọ̀hún mọ́, ibẹ̀ ni wọ́n ti jọ conclude. Nígbà tán rán Lord Lugard pé kó lọ ṣe findings in táwọn lè ṣe lórí ọ̀rọ̀ Nàìjíríà wá. Ìgbà yẹn wọn ò tí ì jẹ́ Nàìjíríà. Orúkọ tó mọ̀ wá sí ìgbà yẹn, company wọn ni wọ́n rí wa bá a jẹ́, wọ́n sì mọ̀ wá sí Royal Niger Company. Nígbà yẹn kò tí ì sí nǹkan tó ń jẹ́ Nàìjíríà rárá àti rárá. We were acknowledged or called the Royal Niger Company. Òun ni wọ́n fi ń wọlé sọ́dọ̀ wa, tán fi ń kó wa, tán fi ń kó gbogbo nǹkan tá a ní. Owó wa nílẹ̀ Yorùbá, òun ni wọ́n fi build the United Kingdom náà, fi kọ́ ibẹ̀. Ó gba ẹnu wa láti sọ tí gbogbo ẹ̀ dẹ̀ hàn tó jẹ́ pé kedere ni. After tí Lord Lugard dé, ó ṣe findings, ó wo ìsàlẹ̀, ó wo òkè, ó wọ̀ tún wò sí, orí gbogbo ẹ̀, ó rí bá a ṣe rí, ó ti understand ọpọlọ tá a ní. Ṣé wọn pé mo ti sọ̀rọ̀ yìí fún yín lọ́pọ̀lọpọ̀ gbà bọ̀, tó ní nǹkan tó mú mi padà refer síbẹ̀ ń sẹ́yìn. Ẹ farabalẹ̀, máa ṣàlàyé fún yín lẹ́kùnrẹ́rẹ́. Pín program yìí sẹ́ẹ̀. Ẹni bá fẹ́ di ọ̀rọ̀ ń gbọ́ ló ń béèrè ọ̀rọ̀, ẹni bá béèrè ọ̀rọ̀ fẹ́ di ọ̀rọ̀ ń gbọ́ ni. Nígbà tó discover gbogbo òtítọ́ yẹn, tó rí i pé àwọn tó wà nísàlẹ̀ ń bí, ó discover àwọn qualities kan lára wọn. Ó discover pé they are very smart, they are very intelligent, and thirdly, ó rí i pé a ní enough mineral resources tá a lè fi ṣara rindin, tá a lè fi tún orílẹ̀-èdè wa. Ṣùgbọ́n àwọn tó wà lókè lọ́hùn, wọn ò ní kankan. Àwọn tó wà ní òkè ọya, wọn ò ní anything ju ẹ̀pà. Ẹ̀pà nìkan ni wọ́n ní. Wọn ò dẹ̀ lọ́pọlọ, wọn ò smart, wọn ò wà intelligent. Lord Lugard wá gbọ̀nà UK lọ, ó lọ bá Queen, wọ́n jókòó sí round table, wọ́n ṣèpàdé lọ́dún náà lọ́hùn. That was ọdún 2012. After tán parí ìpàdé yẹn, ibẹ̀ náà ti conclude wípé wẹ́ẹ́ in tá a máa ṣe ni pé ká wọ́nà bá ṣe máa amalgamate òkè àti ìsàlẹ̀, ká so wọ́n papọ̀. Gbogbo àsìkò tí mò ń sọ yìí, àtòkè àti ìsàlẹ̀, oníkálukú wà lọ́tọ̀ọ̀tọ̀ ni. Àwọn Fúlàní wà lọ́tọ̀, àwa Yorùbá wà lọ́tọ̀, àsí papọ̀, àjọṣe. Northern Protectorate, àwa Southern, Southwestern Protectorate. Nígbà tó di àsìkò ní 1914, wọ́n mú ìlérí yẹn, wọ́n mú ṣẹ. Wọ́n fi agídí, nítorí kán ba lè rí nǹkan tí àwa ń kó nísàlẹ̀ ń bí, kán ba lè lò ó fún àwọn tó wà lókè. Mò ń sọ fún yín ni pé wọ́n fi àwọn Haúsá àti Fúlàní, wọ́n fi ṣe àtakò fún ìran Yorùbá, nítorí wọ́n rí ọpọlọ tí Yorùbá ní. Wọ́n fi wọ́n ṣe àtakò fún wa ká má bàa ní agbára, ká má bàa lè challenge wọn. Tó bá jẹ́ pé Yorùbá nìkan ló dá dúró ni, ẹ̀yin fúnra yín tẹ́ ẹ̀ ń wo fídíò mi lọ́wọ́lọ́wọ́, ẹ̀yin gan mọ̀ láì ṣe àní-àní pé ọ̀pọ̀lọpọ̀ as at today, à wà lára top countries of the world tó yẹ pé ṣe la dá dúró ni. Along the line, wọ́n so wá pọ̀ ní 1914. Resources tí wọ́n rí níbí ni wọ́n lọ fi ń tún ọ̀dọ̀ tí wọ́n ṣe. Ìyẹn táwa ń gbà Tá à ń pa wọlé náà fi ń túnbẹ̀ ṣe. Nígbà tó di 1914 tán amalgamate, wọ́n lọ pe Lord Lugard wá pé ìwọ ló lọ ṣe ìwádìí ibẹ̀, ìwọ ló mọ̀ ọ́n, ìwọ ni kó wá ṣe olórí wọn. He was appointed to be the first governor general in that year, 1914. Girlfriend tó ń fẹ́ ńgbà yẹn ló fún wa lórúkọ Flora Shaw lórúkọ ẹ̀. Flora Shaw, òun ló fún wa ní orúkọ Nàìjíríà. Ìtumọ̀ ẹ̀dẹ̀ ní Niger area. Ìtumọ̀ Niger area yẹn ní odò Ọya yẹn, omi river tó ń pè ní Ọya yẹn tó ń pè ní River Niger. Òun náà fi pè wá pé omi àwọn ilẹ̀ tó yí omi yẹn ká náà ń pè ní Niger area. Òun ló fi pè wá ní Nigeria tó di Nàìjíríà lẹ́nu. And they did it intentionally láti lè pa wá lẹ́nu mọ́, láti lè dín agbára wa kù. Agbára tó yẹ ká wàá lò gẹ́gẹ́ bíi pé a wà nísàlẹ̀ ń bí, wọ́n gba agbára yẹn, wọ́n gbé lé àwọn North lọ́wọ́. Ìyẹn ló ṣe ń dùn èmi, tó ṣe ń dùn ọ̀pọ̀lọpọ̀ nínú wa lénìí pé àwọn tó pera wọn ní àgbààgbà nílẹ̀ Yorùbá tí wọ́n ka ìwé, òdì ìwé ni wọ́n kà, ìka ènìyàn pọ́nbélé ni wọ́n, tó jẹ́ pé àgúnláàgún tẹ̀tẹ̀ lọ̀rọ̀ wọn. Ọ̀rọ̀ Nàìjíríà, ọ̀rọ̀ Yorùbá ò jọ wọ́n lójú. In tó jọ wọ́n lójú ni owó tí wọ́n máa fún wọn, tó máa fi jẹun, tó máa fi ṣe fàájì, tó máa fi ṣe fáàrí. Ìyẹn ló jọ wọ́n lójú. Along the line, a bẹ̀rẹ̀ sí ní bá ìrìn àjò yẹn lọ. Owó táwa ń pa nísàlẹ̀ ń bí, wọ́n fi ń tún wọn ṣe lọ́hùn. It happens títí títí tó fi dìgbà tá a gbòmìnira. Nígbà tá a gbòmìnira, wọ́n gbé agbára tó yẹ kí ìran Yorùbá lò, wọ́n gba agbára yẹn, wọ́n gbé lé àwọn Fúlàní lọ́wọ́. Wọ́n gba agbára yẹn fún àwọn ará Fúlàní. Wọ́n ní kán máa lo agbára lé wa lórí tó an extent tó jẹ́ pé kò sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, àwọn ló ń determine. And bí mo ṣe ń sọ fún yín, ìwádìí fi hàn dájú yín pé the management àbí the government of UK, wọ́n liaise direct pẹ̀lú Palace of Sultan of Sokoto. Ibẹ̀ ni wọ́n ti ń determine gbogbo àrà tó bá fẹ́ fi Nàìjíríà dá. Ẹni táwọn bá fẹ́ kó ṣe president, ibẹ̀ náà ti ń determine, ibẹ̀ náà ti máa pàṣẹ. Ṣe rí ohun tí ò yí àwa ọmọ Nàìjíríà tàbí tí ò yí ọmọ Yorùbá ó pọ̀, ṣùgbọ́n torí pé a jẹ́ nǹkan kan, òun làwa ṣe ń sọ fún yín tí ò ṣe jọ yín lójú. Àwa ò dẹ̀ ní dákẹ́ àti máa sọ fún yín. Tinubu tó di president, in tó sọ Tinubu di president kò lè yé yín. Àwọn Fúlàní ti rí, wọ́n ti mọ̀ yín pé Tinubu ò ní ṣe é control fún wa, so therefore we cannot allow Tinubu to be the president. Wọ́n ti gba ticket lọ́wọ́ Tinubu already, wọ́n ti run ẹ̀ out. Ṣùgbọ́n Tinubu na crazy man, na mad. Oh God, ẹlẹ́kẹ̀rú Tinubu ya wèrè gidi, orí ẹ̀ ó dànù, ó mọ ohun tó ń ṣe yé. Ẹ̀yin rí bí arúgbó ni, bí ẹni tí ò gbọ́n. Bàbá wo no wẹ̀ ìdè ṣáàtẹ̀mí ló kàn, ohun tó ṣàtẹ̀ òun ló kàn yóò mọ torí ó ní nǹkan tí wọ́n ti sọ fún tẹ́lẹ̀ pé bàbá ẹ pẹnu ẹ mọ́. Ṣé èmi á máa sọ̀rọ̀, ẹ máa rò pé bóyá mi ò mọ tí mò ń sọ ni. Tinubu tó padà gba ticket tó di president Nàìjíríà lénìí, ó ní tó dì mú, ó ní tó wà lọ́wọ́ ẹ̀, ó láṣìírí tó mú dání tí wọ́n ṣe padà agree pé okay, ẹ jẹ́ ká fún ní ticket, ọmọ burúkú ni, kó má lọ kó bá wa, kó má lọ da yẹ̀pẹ̀ sínú gàrí wa, ẹ já fún láàyè. Gbogbo àrà tí Tinubu ń dá yìí, gbogbo ìgbésẹ̀ tó ń gbé yìí, gbogbo ẹ̀ pátá làwọn Fúlàní ti mọ̀ tẹ́lẹ̀ pé ó máa gbé. Ẹ lọ mọ̀ yẹn, tẹ́ ẹ bá mọ̀, ẹ lọ mọ̀ ọ́n. Gbogbo ẹ̀ làwọn ti mọ̀ pé Tinubu máa gbé torí ọwọ́ wa ò ní lè ká. Reason dẹ̀ nìyẹn tó fi jẹ́ pé anybody tó bá fẹ́ rule Nàìjíríà yìí, ẹni tọ́wọ́ Fúlàní ò bá ti ká, wọn ò ní ṣe é. Tẹ́ ẹ bá dẹ̀ gbé Nàìjíríà yẹ̀wò láti ìbẹ̀rẹ̀ dópin, ẹ rí pé kò tí ì sí àlejò tó rule Nàìjíríà. The only ẹni tó join tó rule wa, òun lọ́básanjọ́, tó jẹ́ bí half Yorùbá or half àdó. Ọ̀rọ̀ tí Ọbásanjọ́ yẹn nìkan ni òye wa, a lè sọ pàtó bóyá Yorùbá ni or not. Ọ̀tí tán sọ pé kì í ṣe Yorùbá. Ẹ lè òye yẹn òye yín, but àwa tá a súnmọ́ wọn, tá a lè gbọ́ òtítọ́ lẹ́nu wọn, tá a ń sọ fún yín, nítorí pé kò sí nǹkan tá a jẹ́, òun ni gbogbo yín ṣe ń fojú ń wò wá ipe kí leléyìí sọ lẹ́nu. And then the right, tẹ́ bá sọ bẹ́ẹ̀ pé kí ni mò ń sọ lẹ́nu, ẹ̀tọ́ yín lẹ́wà. Kí ni mí? Mi ò ń ṣe senator, mi ń ṣe rep, mi ń ṣe politician tó lórúkọ, Mi ò ń ṣe olóṣèlú kan, mi ò kì í ṣe governor, mi ò ṣe chairman council, mi ò ṣe ambassador, mi ò ṣe nǹkan kan. So táwa ni mo jẹ́ tí mo fẹ́ fi sọ̀rọ̀ fún yín tẹ́ fi fẹ́ fi believe? Reason tẹ́ ṣe believe nìyẹn. President tí Tinubu jẹ́, ó ní tí Tinubu mú dání, ó láṣìírí tó fẹ́ tú jáde pé tẹ́ ẹ̀ bá ti gbà, máa fọ́ mọ́lẹ̀. Ẹ̀yìn tó wà lọ́wọ́ mi yìí fọ́ mọ́lẹ̀. Àdákùn mọ́ fọ́ mọ́lẹ̀ o, torí Ọlọ́run, ọkọ ìyá mi, ojú òní tí ọ dákun ṣe bọ́ sáfẹ́ ṣe president ni àfọ̀n àfọ̀n ó yá wá sí. Òun ló sọ Tinubu di president tó jẹ lẹ́nu. Tẹ́ ẹ bá gbàgbé statement tó sọ ní "I am ready to fight dirty." Abẹ́ gbàgbé pé Tinubu sọ ni nígbà tó ń ṣe kó tó di pé wọ́n ṣe primary rárá. Tinubu sọ clearly that "I am ready to fight dirty to get this ticket." Ẹ lọ wo gbogbo àwọn ọ̀rọ̀ tó sọ sẹ́yìn, ó sọ bẹ́ẹ̀. Òun tó sọ̀rọ̀ mọ́ nítorí kí ló dé ń ṣẹlẹ̀ ní wípé gbogbo agbára táwọn North ń lò kò ṣẹ̀yìn àwọn Britico. Gbogbo ìgẹ̀ tí wọ́n ń lò lé wa lórí, everything tí wọ́n ń lò kò ṣẹ̀yìn wọn. Now, ẹ jẹ́ kí wá sọ fún yín gbogbo tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ tax reform yẹn. Ìtàn pè ní tax reform tí Tinubu gbìyànjú láti ṣe, ẹ kí n tiẹ̀ tó lọ bẹ̀, ẹ jẹ́ kí n fún yín láwọn ìgbésẹ̀ kan àbí méjì tí Tinubu ti gbé tí wọ́n ti gbógun tì, tó ti jẹ́ pé àtibẹ̀yẹn náà ti sọ pé elébìrà bá ti ṣoko gbà o, a ti ṣèyàn gbé sí president o. Ariwo táwọn àgbààgbà náà ti ń ké nìyẹn, ariwo táwọn àgbààgbà youth wọn, àwọn youth wọn tó ń ké nìyẹn, ariwo táwọn gómìnà forum wọn ń ké nìyẹn, ìgbà àwọn mà ti ṣe lébìrà gbà o, because àwọn ìgbésẹ̀ kankan tí Tinubu ń gbé. Number one, nígbà tí Tinubu dé, Tinubu kọ́kọ́ make sure yìí pé gbogbo nǹkan tí ò ṣeé ṣe látọdún tó ti pẹ́, Tinubu kọ́kọ́ dorí ẹ̀ kodò, ó yípo, ó dá gbogbo ẹ̀rú, ó tún ó tó bó ṣe fẹ́. Kí dẹ̀ ni nǹkan tó dàrú tó tò yẹn? For the past years, ọmọ Yorùbá ò ṣe chairman custom rí. A lè ka ọdún ẹ̀ tọmọ Yorùbá ti ṣe chairman custom ìyẹn tán bá ṣe rí. Port Authority, ọmọ Yorùbá ò tẹ́bẹ̀ rí. Àwa la ní omi yẹn o, ilẹ̀ Yorùbá ló wà, ṣùgbọ́n ọmọ Yorùbá ò fi mú gbòòrùn láti ṣe chairman yẹn for many years. Ọmọ Fúlàní, ọmọ Haúsá ló ń ṣe, because àwọn ló ń pàṣẹ látòrí Babangida tó fi wọ Abacha. Èmi ò kí ń like máa ka Ṣónẹ́kàn because Ṣónẹ́kàn ò ṣèjọba. Látòrí Babangida tó fi wọ orí Abacha, látòrí Abacha tó fi wọ orí Abdulsalam, látòrí Abdulsalam tó fi wọ Máàlì Ọbásanjọ́, tó jẹ́ pé kì í ṣe ọmọ Yorùbá, tó jẹ́ pé ó kàn lòjọba ti Yorùbá mọ́ tiẹ̀ ni, kúrò lórí ẹ̀ tó fi wọ ìjọba Jonathan, tó fi wọ Yar'Adua Jonathan, tó fi kúrò lórí Yar'Adua àti Jonathan, tó tún fi padà sórí àwọn Fúlàní. Ẹ wo iye ọdún Yorùbá ò fi mú gbòòrùn chairman ní custom tàbí chairman ní Port Authority tàbí chairman ní chief of army. Wọ́n believe páwọn lónìí, wọ́n jẹ gàba lé lórí, tó fi dórí immigration. Tọmọ tó bá ti rí ọmọ Yorùbá tó jẹ́ pé òun ló wà at the top, tó wà ní senior position, àwọn Haúsá, àwọn Fúlàní tó wà lórí ipò, wọ́n á mú, wọ́n á yẹgi mọ́ lẹ́sẹ̀, wọ́n á fún ní compulsory retirement, wọ́n á ní kó máa lọ lé, kó lọ máa sinmi. Ọmọ tí ò tó, wọ́n á wá gbèsè lórí fún wọ́n á ní kó wá ṣe director general tàbí kó wá ṣe controller general tàbí kó wá ṣe director gbogbo ẹ̀ lórí ọmọ Yorùbá tó jóun ló jẹ́ senior. The same thing ní EFCC. Látọjọ́ tí wọ́n ti dá EFCC sílẹ̀, ọmọ Yorùbá ò ṣe olórí wọn rí. Ọmọ Yorùbá ò ṣe rí, látòrí Ribadu tó fi dórí Mágùn tó bàbá bínú bí mo ṣe pé mo ṣá mọ̀ pé Mágùn ni, tó fi dórí Mágùn, tó fi dórí Mbà àbí Báwà àbí kí ló ń jẹ́, gbogbo wọn kọ́, ọmọ Yorùbá ò débẹ̀ rí, tó fi dórí INEC. Ìjọ tó ti dá INEC sílẹ̀, ọmọ Yorùbá ò ṣe president ẹ̀ rí, kò ṣe chairman ẹ̀ rí. Lọ́jọ́ tí INEC ti ń jẹ́ INEC, ọmọ Ìgbò ti ṣe rí, ọmọ Fúlàní ti ṣe dáadáa many times, Yorùbá ò débẹ̀ rí. All those things, Tinubu débẹ̀, ó kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣàtúnṣe, ó fọmọ Yorùbá sí custom. Àwa la ń control custom. Mo sọ nínú program tí mo ṣe lánàá, wọ́n Nigerian custom declare pé wọ́n pa 2.1 trillion wọlé Fún Nigerian government, 2.1 trillion, 2 trillion nínú ẹ̀ is from Yorùbá land. 2 trillion nínú 2.1, Yorùbá land ló ti jáde. Ẹ lọ wo, kì í ṣèmi ni mo sọ, inú news lèmi náà ti kà á. Ẹ lọ wo. It's not a matter of pé Ọmọlúkà ń sọ̀rọ̀. Go and do go go and check, go and check it. 2 trillion nínú 2.1 trillion tí wọ́n pa is from Yorùbá land. Ọmọ Yorùbá ò dẹ̀ lórí ọ̀fẹ́ àti ṣe chairman ní custom. Tinubu débẹ̀, ó wọ́gilé, ó fọmọ Yorùbá síbẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ ìjà gbúrúrúrúrúrúrú. Ẹ má gbàgbé o, ẹni tó jẹ́ director general custom àbí controller general custom tí Tinubu yọ, tó gbẹ́lòmíì síbẹ̀, kì í ṣe member, kì í tẹ̀ ń ṣe staff custom rárá rárá. Army ni, is a retired colonel. Wọ́n lọ pé máa bọ̀, ìwọ lágídí dáadáa, ojú ẹ̀ gbó, ìwọ ni kó wá bá wa ṣiṣẹ́ yìí. Wọ́n gbé lọ sí custom, wọ́n wọṣọ custom sí lọ́rùn, wọ́n ní kó lọ máa ṣe custom, kó lọ máa ṣe director controller general of custom. Kì í ṣe staff wọn. Wọ́n dẹ̀ rí àwọn ọmọ Yorùbá tó jẹ́ custom officers tí wọ́n ṣiṣẹ́ níbẹ̀ láti ìbẹ̀rẹ̀ ayé wọn títí tí wọ́n mọ̀ tì fún tẹ̀dọ̀ inú custom, tó jẹ́ pé wọ́n dẹ̀ ti rise to the position of deputy controller general, tó yẹ kó acknowledge wọn tàbí kó promote wọn as the controller general of custom. Ṣùgbọ́n torí pé àwọn Fúlàní ò fẹ́, wọn ò fẹ́ rárá, wọn ò fẹ́ gbọ́ pé anything custom yẹn, àwọn ò fẹ́ bẹ́yàn dùn. Wọ́n lọ gbé army, a colonel in Nigeria Army, wọ́n gbé wá, wọ́n ní kó wá ṣe controller general of custom. Tinubu débẹ̀, ó yọ, ó fọmọ Yorùbá tó merit ẹ̀, tó jẹ́ pé custom ló ti bẹ̀rẹ̀ iṣẹ́, ó fi síbẹ̀. Gbogbo wọn náà, gbogbo yín lẹ mọ̀ ohun tó ṣẹlẹ̀ lórí ibẹ̀. Kò sí ariwo tí wọn ò pa, kò sí jà tó ò jà. Wọ́n pe Tinubu lórúkọ. Tinubu mú, wọ́n mú ọ̀gá army tó jẹ́ chief of army staff. Kò sí àrà tí wọn ò fi dá, kò sí magic tí wọn ò ṣe. Àwọn nìkan ni wọ́n ń gbé ọmọ wọn síbẹ̀. Wọ́n believe pé àwọn ló ní army níkàáwọ́. Mo ti sọ̀rọ̀ yìí fún yín lọ́pọ̀lọpọ̀ ìgbà. Tí wọ́n bá fẹ́ gbàyàn sí Nigeria Defence Academy tó wà ní Kaduna, wọ́n lè announce pé èèyàn 2,000 ni wọ́n fẹ́ gbà wọlé lọ́dún yìí o. Nínú 2,000 tó fẹ́ gbà sí Nigeria Defence Academy, 500 péré náà máa jù sísàlẹ̀ ń bí sí south. Nínú 500 yẹn, wọ́n á fún South West ní 200, wọ́n á fún South East ní 200, wọ́n á fún South South ní 100. Àwọn á mú eléyìí tó kù. Àrà tó wù wọ́n ni wọ́n ń dá. Ìgbà tó bá wù wọ́n náà ń ṣe promotion fọmọ Yorùbá. Ìntàwá mọ̀ ní aláwọn ẹ̀gbọ́n síbẹ̀ náà tó ń ṣe, tó wà nínú iṣẹ́ ológun, aláwọn àbúrò síbẹ̀. Mo láàbúrò tó jẹ́ pé ó ti wà nínú army ọdún 10, wọ́n kọ̀, wọ́n ṣe promotion yẹn. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ó ti wà nínú iṣẹ́ ológun, ó ti lé lọ́dún 10, wọ́n dẹ̀ ń post ẹ̀ kiri. Wọ́n kọ̀, wọn ò ṣe promotion fún. Àwọn ọmọ Fúlàní, ọmọ Haúsá tó dẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ wọn, tán jọjọ jẹ́ mate, tán jọjọ wà níbì kan, ìmíì wọn ti wà nínú iṣẹ́, ó ti wà ní sergeant. Sergeant nìmíì wọn ti wà tó ti ń narùn ń wo another rank níwájú òun tó jẹ́ Yorùbá. Wọ́n pọ̀ bẹ́ẹ̀, kí tí ó pọ̀ òun nìkan. The same thing ló happen nínú iṣẹ́ ọlọ́pàá. Wọ́n believe pé àwọn ló ní, àwọn ló láṣẹ. Anything táwọn bá ṣe, abẹ́gẹ́. Tinubu dé, ó wọ́gilé. Tó bá jẹ́ pé Fúlàní ló wọlé, mò ń sọ fún yín ni, tó bá jẹ́ p'Àtíkù ló win as president of Nigeria, mò ń guarantee yín ni, ojú etí lẹ́fi mọ́ mọ́ rí, lẹ́fi mọ́ mọ́ gbọ́ yí pé wọ́n tún ti yan another Fúlàní as ọ̀gá ọlọ́pàá. Ẹ tún mọ́ fojú yín rí ni, wọ́n tún ti yan another Fúlàní as ọ̀gá custom, because they believe it is their own property. Wọ́n believe pé àwọn ló ní Nàìjíríà, àṣẹ táwọn bá pa abẹ́ gé ni. Tinubu gbé àwọn ìgbésẹ̀ yìí, ó fi àwọn ọmọ Yorùbá sí àwọn position wọ̀nyẹn because ó rí náà yìí pé tó àwọn strategic post wọ̀nyí, àwọn tóun fẹ́ lò wọ̀nyí, òun gbèdé wọn, wọ́n gbèdé òun, so òun lè lò wọ́n, wọn ò ní gbàbọ̀dé wá fóun, because as executive president of Nigeria, ó gbọ́dọ̀ appoint àwọn tó trust in terms of security matter. Ọlọ́pàá, ó fọmọ Yorùbá sí. Army, ó fọmọ Yorùbá sí. Custom, ó fọmọ Yorùbá sí. DSS, ó fọmọ Yorùbá sí. Ó pọ̀ bẹ́ẹ̀. Ọjọ́ tí DSS tán ti dá sílẹ̀, ọmọ Yorùbá ò head wọn rí, ọmọ Yorùbá ò so lórí DSS rí. Àdẹ̀jọjọ́ ọmọ Nàìjíríà, àjọ ń pariwo pa àjọ ní. No, ẹ consider ọ̀rọ̀ mi, kẹ́ ẹ gbé yẹ̀ wò, kẹ́ ẹ try kẹ́ ẹ understand tí mò ń gbìyànjú àti mú jáde.
I don't hate anybody, I don't discriminate, I don't, but òtítọ́ ọ̀rọ̀, ó máa ń dàbí ọmọ ìyá sọkúsọ ni. Àwọn ìgbésẹ̀ yẹn, ó kọ́kọ́ bí wọn nínú rẹpẹtẹ. Ibẹ̀ làwọn Fúlàní ti faraya tán, ti bára jẹ́ pé, "Who is this Tinubu tó fẹ́ wá báyé wa jẹ́? Yìí táwa ti ń jẹ látọdún bọ́dún, tá a fi ń ṣara rere látọdún bọ́dún, fẹ́ wá gbà lọ́wọ́ wa." Wọ́n mọ nǹkan ṣe. Ìyẹn lọ. Tinubu tún wá gbá àwọn ìgbésẹ̀ kan. Kí làwọn ìgbésẹ̀ yẹn? Àwọn headquarter àwọn company kan, Tinubu gbìyànjú àti move ẹ̀ kúrò ní Àbújá. Kò sí tó ń ṣe l'Àbújá. Fún àpẹẹrẹ, ẹni kí headquarter Navy kan gbé sí Àbújá tàbí kan gbé sí Kano, kí ni iṣẹ́ ẹ̀ ní Kano? Kí ni iṣẹ́ ẹ̀ ní Àbújá? Omi dà l'Àbújá tó wọ́n fẹ́ fi gbé headquarter síbẹ̀? Inú ń bí wọn. Àwọn báǹkì kan move padà wá sẹ́kọ̀ọ́, inú ń bí wọn. Tinubu gbé aviation headquarter wá sẹ́kọ̀ọ́, part of the kí tí ń ṣe gbogbo ẹ̀, inú ń bí wọn. Ó gbé lára CBN, headquarter CBN, ó gbé lára ẹ̀ padà wá sẹ́kọ̀ọ́, inú ń bí wọn. Gbogbo ẹ̀ ni wọ́n jà lé lórí. Kò sí àrà tí gbogbo yín lẹ̀ ń wò nínú news, gbogbo yín lẹ̀ ń wò ayébi tí inú yẹn ti ń bí wọn. Wọ́n dẹ̀ ti ń plan pé ọkùnrin tó bá ṣe é pa fún ẹ, jẹ́ ká pa á. Tẹ́ ẹ̀ bá mọ̀, ẹ lọ mọ̀ lẹ́ni. That is Fulani for you. Wọ́n ti plan, wọ́n ti dára, wọ́n ti pa itú tó wù wọ́n. Wọn ò rí ṣe nítorí pé Tinubu fúnra rẹ̀ ò kì í ṣẹran rírọ̀. Tinubu fúnra ẹ̀ ò kì í ṣẹran rírọ̀. Òun ni ò tí ì jẹ́ kán rí Tinubu pa. Ọba ti yanjú ẹ̀ compare to ní tó wà lọ́kàn àwọn Fúlàní wọ̀nyẹn. Fact ni mo sọ fún yẹn, pín program yìí. Now, Tinubu wá gbé àwọn ìgbésẹ̀ kan recently now. Ìgbésẹ̀ tó wá gbé yẹn ní ìgbésẹ̀ regional system of government. Èmi ò support yẹ. Tinubu ló lóun wá, ẹ̀yin ọmọ Yorùbá kan náà lẹ́ ń wá, because mo ń sọ, mo dẹ̀ ń tún sọ yìí pé all these things tẹ́ ń pariwo yìí can be changed. Ìgbà tán gbé ọ̀rọ̀ regional government dìde, àwọn kan ti dìde ogun sí o. Wọn ò jẹ́ kó wọn ò gbà, wọn ò tiẹ̀ gbà báyìí, wọn ò jẹ́ ká mọ́ nínú house, wọn ò tiẹ̀ sọ̀rọ̀ lọ́bẹ̀ mọ́ báyìí. Tinubu ló dẹ̀ ti ń rèsì ẹ̀ tó ti sọ pé kán jẹ́ kán padà sí regional government. Ìgbà tó ti rí pé ìyẹn náà tún ń ṣe bákan, tó rí pé kò fẹ́, Tinubu padà sórí, ó padà sórí tax reform. Tax reform yẹn báyìí ló wá fọ́, òun ló wá fọ́ everything báyìí. Mo dẹ̀ ń guarantee pé another step wà tí Tinubu fẹ́ gbé, ìyẹn ló máa fọ́ Nàìjíríà pàápàá. Ẹ lọ kọ̀rọ̀ mi sílẹ̀ afọ, because gbogbo wọn náà máa jáde tí wọ́n voice out pé àgbà àgbà àlè faramọ́ ilé. Kò dẹ̀ sí tí wọ́n ṣe. Tinubu á lọ́dún 4 yẹn, á lò ó, kò sí ní tẹ́ fẹ́ ṣe, àyàfi tọ́lọ́run bá ṣe wá láàánú tó jẹ́ kó fọ́ kí Nàìjíríà, kí Yorùbá lè dúró kó tó di pọ́dún 4 yẹn pé ìdùnnú tèmi ni àdúrà tí mò ń gbà nìyẹn. Ẹ̀yin abiyamọ tòótọ́, mo dẹ̀ ń rọ̀ yín ni, ẹ kún fàdúrà, ẹ máa gbà á, keep on praying kọ́lọ́n da àárín wọn rú, kó da ojú wọn kọra wọn, kí gbogbo wọn kọjú ìjà síra wọn, káwa lè jáde. Ó ṣẹlẹ̀ dáadáa. Ọlọ́run dojú àwọn ọmọ Egypt, ó dojú wọn kọra wọn, ó rì wọn sínú omi kọ́ ọmọ Israẹli fi jáde ni. Kọ́lọ́run náà dojú wọn kọra wọn, káwọn náà bára wọn jà, kó da àárín wọn rú, káwa náà fi lè jáde kúrò nínú Nàìjíríà. Torí pé kí ni wíwà nínú Nàìjíríà wa ò léwu, kò lè sí any development so far. Ẹ kàn mọ ọdún tí ọdún lẹ́ẹ̀mọ́ ké. Ọdún tó kọjá, èló ni wọ́n ra chicken nígbà tó fẹ́ ṣe December? Ẹ lọ ná lọ́dún yìí, ẹ mọ̀ pé yes, ìyàtọ̀ ńlá wà. Ọdún tó kọjá, ẹ tún mọ̀ pé kò tún wá wọ́n tó tọdún kẹta. Tọdún kẹta, ẹ tún mọ̀ pé kò tó tọdún kẹrin. Oye tẹ bá ra 20,000 chicken, tẹ bá ra 20,000 lọ́dún yìí, ẹ lọ kọ́lẹ̀, tó bá dọdún tó ń bọ̀, tẹ ẹ bá ti ra ní 30,000, díẹ̀ lákù. Bó ṣe mọ̀ wọ́n lọ nìyẹn. The only thing tó lè save wa ni pé ká jáde, ká pull out of this Nigeria. That is the only solution. Ẹ jẹ́ kí n wá kọjá sórí ọ̀rọ̀ tax reform yẹn. Ó dùn mí, bàbá mi kan wà tó yẹ kí n gbé wá, tó máa bá wa ṣe àlàyé ẹ̀ dáadáa, but níwọ̀nba tó ṣe yé mi, ẹ jẹ́ n sọ fún yín, ẹ lè mọ̀ in tí mò ń sọ fún yín pé àwọn people yìí believe pé àwọn ló ní Nàìjíríà. Tinubu ṣe òfin wípé òfin tóun fẹ́ gbé kalẹ̀ yìí o, kì í ṣe pé tí ìsọdòfin o, tí gbogbo wọn ń sunkún yìí o, wọn ò tí ì sọ di òfin o, wọ́n ti ó ti kọjá second reading báyìí ní house. Kí dẹ̀ ni in tó ṣe ni pé àkọ́kọ́ tó jẹ́ nǹkan ìbànújẹ́ fún wọn jù ní pé company ò ní máa san tax based on ibi tí Ibi tí company yẹn wà, they will not pay tax based on the headquarter or the production site of the company. Ìyẹn ni pé irú Nigerian Breweries tó jẹ́ pé ó wà nìbàdàn, ó wà lẹ́kọ̀ọ́, wọn ò ní máa bill wọn ní tax torí pé wọ́n wà nìbàdàn. Wọ́n á máa bill wọn based on ibi tí wọ́n bá ti ń consume nǹkan tí wọ́n bá ń produce jáde. Fún àpẹẹrẹ, Nigerian Breweries ló ń produce èyí tá à ń pè ní ọtí tá a mu. Wọ́n ń produce Gulder, wọ́n produce stout, wọ́n produce àwọn nǹkan míì, àwọn ọtí tó ṣáṣá mu wọ̀nyẹn ṣá. Àwọn náà ti dẹ̀rẹ̀, àwọn dìde, wọ́n làwọn ò kì í mutí. Lórí ìgò ọtí ẹyọ kan, ìgò ọtí kan, wàá san VAT currently 7.5. Mo gbọ́ láìpẹ́ wípé ọtí ti di ₦1,000 ìgò bíà. Èmi ò kì í mú, ṣùgbọ́n mo gbọ́ ipò ti di ₦1,000 ní beer parlour. ₦1,000, tó bá máa san 7.5% yẹ, that is ₦75. Ẹ lọ, gbogbo ohun tí mò ń sọ yìí, mo ti sọ fún yín rí dáadáa. Ẹ lọ browse jáde, ẹ rí gbogbo analysis tí n bá fún yín níbẹ̀. Nínú ilẹ̀ Yorùbá, it is on record that per day wọ́n mu ìgò 5 million, wọ́n mu 10 million bottles of beer. Oríṣiríṣi bíà ni mo sọ, mi ò sọ̀rọ̀ lórí Gulder nìkan, mi ò sọ̀rọ̀ Star nìkan. Mo ń sọ̀rọ̀ àtẹlẹ́yìí tí Nigeria Brewery ṣe, àtẹlẹ́yìí tí Sona Brewery ṣe, àtẹlẹ́yìí tí International Brewery ṣe tó wà ní Iléṣà. Àwọn náà lóríṣiríṣi ọtí tí wọ́n ń ṣe jáde, oríṣiríṣi ọtí, gbogbo ọtí wọ̀nyí, ní ojúmọ́ kan wọ́n mu 10 million bottles, which is fact. Àfi tá a bá fẹ́ parọ́. Ẹlòmíì àjòkó sí beer parlour, á mu crate ọtí kan, á mu tán. Ẹlòmíì, every day ní Yorùbá dẹ̀ ń ṣe party, àá wẹ̀ promotion, àá ṣe birthday, àá ṣòkú àgbà, àá ṣègbéyàwó, àá joyè. Yorùbá ló ń ṣe gbogbo ẹ̀. Àwa la a bá ti ń ṣe gbogbo kíní wọ̀nyí, á kọ ọtí dà sílẹ̀ rẹpẹtẹ, oníkálukú á máa mutí lọ. Ẹlòmíì ò rówó ra nǹkan kan, rówó rọtí ṣáni. Wọ́n wá sọ wípé according to Bureau of Statistics, wọ́n ní à ń mu 10 million bottles lójúmọ́. 10 million bottles yẹn, ẹ wá calculate ẹ̀, which is ₦75 per one bottle. Ẹ wá calculate 75 multiply by 10, ₦75 multiply by 10 million, that is 750 million in a day. Lórí ọtí nìkan ni o, 750 million in a single day. Ẹ wá multiply ẹ by one month, which is 30 days approximately, that is 22 billion and 500 million. Tán bá wá gbowó yẹn, wọ́n wá kó lọ sàbújá. Kano, Kaduna, Kebbi, Sokoto, Zamfara, Jigawa, Adamawa, Adamoyo, gbogbo wọn, wọ́n á wá gbà ju àwa gangan gangan tá a mọ̀ tí mu tí wọ́n ṣe lọ́dọ̀ wa. Àwọn wá gbà, àwọn ń gba over 60% out of that owó tí wọ́n pa lọ́dọ̀ yín. Wọ́n á wá kó lọ fún wọn. Àwọn gbà jù yín lọ. Wọ́n láwọn ní local government jù yín, wọ́n á gbà jù yín lọ. Wọ́n ní ilé àwọn tóbi jù yín, wọ́n á gbà jù yín lọ. Wọ́n ní population wọn jù yín lọ. Ẹ̀yin lẹ́dẹ̀, ẹ̀yin lẹ ibi náà ti produce ẹ̀, ẹ̀yin lẹ mú. Àwọn làwọn ò lè produce lọ́dọ̀ wọn, wọ́n làwọn ò lè mú. Ṣùgbọ́n tẹ́ bá ti powó lórí ẹ̀, tán bá ti kó lọ sàbújá, àwọn á gbà jù yín lọ, wọ́n dẹ̀ fẹ́ máa ná. Ìyẹn ni Tinubu gbé òfin ẹ̀ jáde yìí pé ibi tán bá ti produce ọtí yìí o, ibi tí wọ́n bá kó lọ tán ti ń consume ẹ̀, ibẹ̀ láti máa béèrè tax. Tán bá ti rí tax mú wá ń bẹ̀, á jẹ́ pé àwọn gan ò ní owó gbà. Ìyẹn ni wípé tán bá produce ọtí, tán bá mu 10 million bottles lójúmọ́, tó bá yẹ pé gbogbo ilẹ̀ 10 million bottles yẹn, tó bá jẹ́ ilẹ̀ Yorùbá ni wọ́n ti mú, á jẹ́ pé àwọn North wọn ò ní gba kọ́bọ̀, torí pé kí ni? Àwọn ò mu ìgò kan nínú ẹ̀. Bó jẹ́ ìgò 1,000 ni wọ́n mu ní North, ìgò 1,000 yẹn náà ti máa gbowó. That is the reformed. Wọ́n dẹ̀ Tinubu tó wá ṣe débi wípé àwọn tó ní ilé iṣẹ́ kéékèèké tó.
Tó jẹ́ pé gbogbo iléeṣẹ́ wọn ò ju ₦10 million lọ àbí 50 million sísàlẹ̀. Ó ṣe pé owó tax tí wọ́n á máa san kò ní pọ̀ tó àwọn tí owó wọn ju bí 100 million lọ tàbí billions. Tẹ́ ẹ bá dẹ̀ wò, ilẹ̀ Yorùbá òun làwọn onílé iṣẹ́ kéékèèké pọ̀ sí jù. Àwa ni, àwa là á ṣe búrẹ́dì, à á ṣe gbá, à á ṣàwo, à á ṣe tibí, à á ṣe tọ̀hún. Ẹlòmíì, gbogbo company tó ní kò ju 5 million. Gbogbo ohun tó ní sínú company wọn ò ju 5 million. Ṣọ́ọ̀bù tó ní kò ju 5 million. Wọn ò sọ pé nìyẹn torí pé gbogbo ohun tó níyẹn ò ju 5 million, wọn ò sọ pé kò ní san tax, ṣùgbọ́n ó máa san tax tó kéré jọjọ compare to àwọn tó jẹ́ onílé iṣẹ́ ńláńláńláńlá. Tẹ́ ẹ bá wo àwọn Fúlàní tẹ́ ẹ ń wò yẹn, àwọn Haúsá yẹn, in tí wọ́n ní, ilé iṣẹ́ ńláńláńlá tí wọ́n ní, oil well tí wọ́n ní, àwọn north wọ́n ní oil well ju àwọn south lọ tó ní àwọn tó dìídì ní epo. Àwọn north ní jù yín lọ. Indimi òun ló ní the highest. Indimi àti kí lorúkọ former president kìíní, Danjuma, àwọn ló ní the highest oil well. Fúlàní ni wọ́n. Àwọn oil wells wọ̀nyí, ilé iṣẹ́ ńláńlá ni. Kò sí kankan nínú wọn tó jẹ́ pé ní ojúmọ́ tí wọn ò kì í pa 10, 20 billion wọlé as income. Inú bí gbogbo wọn, wọ́n bẹ̀rẹ̀ jà jọ. Ní gbogbo bẹ́ẹ̀ ṣe tó l'Ondo State, ọmọ Ondo State mélòó ló ní oil well? À ń gbọ́ hunrunhunrun ní àmúhótọ́ tó wà ń bẹ̀. Wọ́n lólùgbò ní oil well. Àwẹ̀ kan náà wà ní Ọ̀wọ̀ Básì, wọ́n lòun náà ní oil well. Ní gbogbo Ondo State, àwọn méjì yẹn ló ní, as many as Ondo State is. Ọlọ́run. Ẹ jẹ́ ká jókòó, ká ro ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Mo orí ọtí nìkan ni mo ti sọ fún yín o. Àwa là ń lo mọ́tò, ẹ̀yin lẹ̀ ń cheap, ẹ̀yin lẹ̀ ń kọ́lé tó wù yín, tẹ́ ẹ̀ ń ṣe shipping, tọ́jà ń wọlé, tó ń produce ibi tó ń ṣe tọ̀hún. Ẹ̀yin lẹ̀ ń lo aṣọ, àwọn ń produce. A gbọ́ pé wọ́n náà ń ṣe àǹkàrá níbì kan, bóyá Kánò wọ́n ṣe lọ́hùn. Party mélòó ni wọ́n ń ṣe tí wọ́n fi máa ń kó? Oh God, ah, ọ̀rọ̀ yìí dẹ̀ ẹjọ́ ẹjọ́. Ṣé àwọn Haúsá, ṣé wọ́n ṣe party tán máa ń kó òrí ni tán máa ń kàrá? Tí wọ́n bá ṣe àǹkàrá wọn, ọ̀dọ̀ yín náà ń kó bọ̀. Ẹ̀yin lẹ̀ ń fi ń ṣe party, ẹ̀yin lẹ̀ ń ṣàǹkó kíní kan. Ìgbà ẹ lẹ́ máa mú high target Italy was kíní kan complete Damas. Ẹ̀yin lẹ̀ ń lo gbogbo ẹ̀, ẹ̀yin lẹ̀ ń consume ẹ̀. Ẹ̀yin tẹ́ ń consume yẹn, tax yẹn wá sọ pé ẹ̀yin gan lẹ máa ń jèrè ẹ̀, torí pé kí ni? Ẹ̀yin lẹ ń fowó yín rà á. Ń tẹ́ fowó yín rà yẹn, ẹ gbọ́dọ̀ tún jèrè lórí ẹ̀. Àwọn ò kì í mutí, ọ̀hìn mọ̀ gógóró, ọ̀hìn mu bíà. Mo ń sọ àlàyé yẹn fún yín lórí tọ́tí nìkan sì nìyẹn. Mi ì tí ì kọjá sórí àwọn Coke, àwọn soft drinks, àwọn La Casera, àwọn Coke, àwọn Seven Up, àwọn Pepsi, àwọn Hollandia milk and so on and so forth. Mi ì tí ì sọ̀rọ̀ lórí àwọn wọ̀nyẹn. Ẹ̀yin lẹ̀ ń ṣe party, gbogbo ẹ̀lẹ́dẹ̀ ń rà. And inú bẹ̀rẹ̀ sí ní bí gbogbo wọn, wọ́n bẹ̀rẹ̀ sí ní jà ipò owó àwọn máa máa pa òní tó mọ́. That is to say pé owó táwa ń pa ń bí làwọn fi ń ṣara ní dín. Mò ń sọ, mò ń tún sọ, nígbà tí custom tó bá generate 2.1 trillion, èmi kọ́ ni mo sọ, ẹ lọ browse ẹ, àgbéjáde fún yín pé èló ni custom pa in the year 2024 àbí in the first quarter of 2024 or last quarter. Wọ́n á gbé jáde, ẹ tẹ̀ jáde sí lórí Google, àgbé fún yín. Tí Yorùbá nìkan bá generate almost 2 trillion nínú ẹ̀, tí Kebbi State, torí pé ó ní 33 local government, tó dẹ̀ gbowó ju Ogun State, tó gbowó ju Ondo State, ẹ jọ̀ọ́, ṣé is there justice nírú nǹkan bẹ́ẹ̀ yẹn? Upon gbogbo ẹ̀, mo fẹ́ round up. Tinubu ń tiraka láti bring justice ni, ṣùgbọ́n kò lè work. Ẹ sọ fún Tinubu pé kò lè ṣiṣẹ́. Kíní kan wà tó dá mi lójú: Tinubu ò ní lo 16, kò ní lo 12 years lórí oyè. The highest tó lè lò, kó lọ́dún 8. Assurance wà pé tó bá parí, either ó gbé fún ọmọ Ìgbò tàbí ó gbé fún ọmọ Haúsá, Fúlàní.
Ìdánilójú wà yìí pé wọ́n ní agbára. Bí Tinubu ṣe ń lo agbára as president láti yí àwọn nǹkan kan padà, àwọn náà ní agbára as president láti yí anything padà tán bá débẹ̀. So therefore, tí Tinubu bá ṣe, wọ́n á débẹ̀, wọ́n á tún lo veto power wọn, wọ́n á change ẹ̀. Ẹ tún padà sí square one yín, ẹ tún padà sórí ìyá yín, ẹ padà sí. Mo dẹ̀ fẹ́ guarantee yín, ẹ lọ kọ sílẹ̀, tí ọwọ́ Fúlàní bá padà tẹ power, mo búra fún yín ní pẹ̀lú gbogbo ohun tí mo ní láyé, kọ́wọ́ yín tó tún tẹ̀ kó tó tún ronú kan Yorùbá pé Yorùbá láwá tún take over, wà láì tàlà ìsúnmọ́ bí láì ẹ ṣe báyìí. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín pẹ̀lú tí wọ́n rí lọ́wọ́lọ́wọ́, pẹ̀lú gbogbo ìbínú yìí, mo ń guarantee yín ni. Ẹ lọ kọ̀rọ̀ mi sílẹ̀. Ṣé wọn pọ̀ ọ̀rọ̀ mi lè dàbí ọ̀rọ̀ aṣiwèrè, mo fara mọ́, kò kàn mí, but òtítọ́ ọ̀rọ̀ ó máa ń dàbí ìsọkúsọ ní. Ẹ jẹ́ kí president míì jẹ, anything yòówù kí Tinubu ṣe lénìí, á change ẹ̀. Ṣe bófin kan ló gbé wá, ẹnìkan ló ṣe, ẹ̀hún náà tún gbé mi wá, á tún ṣe. This is clear, kì í sọ̀rọ̀ ìjà. So kí ni mo fẹ́ mú jáde fún gbogbo yín pátápátá, gbogbo ẹ̀yin olóríire tẹ́ ń wò mí, ni wípé ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin tẹ́ ẹ bá mọ bàbá mi Tinubu, ẹ sọ fún pé gbogbo eléyìí tó ń ṣe yìí kọ́ lọ́nà. The only ọ̀nà ni pé kó pè àwọn tó bá yẹ kó pè ńlẹ̀ Yorùbá, ẹ máa bọ̀, ẹ jòkó. Àwọn tó bá yẹ kó pè ńlẹ̀ Ìgbò, kó pè wọ́n, ẹ jòkó. Àwọn tó bá yẹ kó pè ní Fúlàní, ẹ jòkó. Ẹ wo, ẹ wá o, bí nǹkan ṣe ń lọ yìí, ó dàbí pé a lè gbọ́ra wa yé o. Ẹ jẹ́ kó ní kálukú lọ, kó má sí jà. A lè máa bára wa dọ̀rẹ́. It happens. It is called bilateral agreement. Láàárín state, orílẹ̀-èdè méjì, wọ́n á jọ reach agreement, wọ́n á jọ máa bára wọn dókòwò, wọ́n máa jọ wọlé, wọ́n máa wọlé. Ó wà dáadáa. Àwọn orílẹ̀-èdè míì ṣe débi wípé wọ́n á bá òun orílẹ̀-èdè míì dọ̀rẹ́ pọ̀, wọn ò ní máa gba visa wọ orílẹ̀-èdè yẹn. Ó wà dáadáa. Wọ́n á sọ pé orílẹ̀-èdè ẹ tó bá fẹ́ wá sọ́dọ̀ wa, ẹ ní gba visa. Àwa náà tá a bá fẹ́ wá sọ́dọ̀ yín, ẹ má gba visa, ẹ má béèrè visa. Wọ́n á dẹ̀ jọ kí ọwọ́ bọ̀wé, wọ́n á jọ agree. Agreement ní. It happens. Kóníkálukú pín, kóníkálukú ṣe tiẹ̀. In tó yẹ kẹ́ ẹ ṣe nìyẹn, daddy wa Tinubu. Kò sí magic tẹ́ ẹ lè ṣe. Táwọn ọmọ Fúlàní bá take over padà, wọ́n á yí gbogbo ẹ̀ padà. Ifá àwọn apòhùn dà. Mo guarantee yín ni, bàbá. They will change it no matter what. Even this tax reform you are talking about, tán bá fi pé tán bá ṣe election tí executive president wọlé, tán bá rí i pé kò ṣeé ṣe, kò ná Fúlàní anything. Ẹni tó wà ń bẹ̀ wẹ́ kàn rí pa á pretend ni Fúlàní military, wọn á ní kó wá take over, á take over, á change gbogbo everything tẹ́ believe pé ṣe, á pa gbogbo ẹ̀, á dorí ẹ̀ kodò, á ní jẹkújẹ fún àwọn military pọ̀ jù kíní kan. The reason tí wọn ò ṣe rágbára àti ṣe anything ni pé Tinubu ni president, ọmọ Yorùbá ni. Chief of army staff, ọmọ Yorùbá ni. Wọn ò rí nǹkan kan ṣe lé lórí. Kò sí bọ́n ṣe lè plan coup wọn tí wọn ò ní mọ̀. Òun ni ò jẹ́ kán gbé. If not, tó bá yẹ pé ó ṣeé ṣe fún wọn ni, wọ́n á ti di coup, wọ́n á ti yìnbọn pa Tinubu, pa anybody dànù. Ṣùgbọ́n gbogbo bọ́n bá ṣe máa plan ẹ̀, gbogbo ẹ̀ ló máa tú sọ́wọ́ Tinubu, torí Tinubu fúnra ẹ̀ gan ẹ̀hàn náà, ẹ̀hàn náà gidi ni Tinubu fúnra ẹ̀, òun gan fúnra rẹ̀. Oh God, ẹ bọ́ra, ẹ bọ́ra anú ọ̀gàn ọmọ olódò ike. Oh God. Now, kí n tó máa lọ, mi ì sọ gbogbo eléyìí láti praise Tinubu rárá. Mo wá sọ reality fún yẹn ní wípé àwọn people yìí, ìgbàgbọ́ wọn ni pé káwa powó kákó wá fún wọn, káwọn máa ná, and that is what has been happening. In tó ti ń ṣẹlẹ̀ láti gbà wá nìyẹn. Wọ́n rí gold ní Zamfara ní jantirẹrẹ, wọ́n dẹ̀ ń wa gold yẹn. Zamfara làwọn ló ní. Wọn ò dẹ̀ gbà kí gold yẹn kó wá sí Àbújá. Kódà bọ́n pa owó gold ń tán kó wá sí Àbújá, àwọn látúngba ilé ìtọ́jú o, torí strategy tán fi ń pín owó, àwọn ló ń gba ilé tó pọ̀ jù. They collect about 60% from the revenue tó ń jáde nínú owó yẹn. Tán bá dẹ̀ máa pa wọlé from south, south nìkan pa almost 90% of it, ó ń pa wọlé sàbújá. Nígbà tí south bá pa 90% wọlé sàbújá, tí ẹ̀yin dẹ̀ ń gba nínú 90% ìhún, tẹ̀yìn pa 10% wọlé, ẹ wá fi 10% yẹn fi ń gba 60% lọ.
No, ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ báwo lẹ ṣe rí ọ̀rọ̀ yẹn sí? Ẹ pa 10% wá. Yorùbá alone, South West nìkan fúnra wọn pa 65 to 70%. Àwọn South South and South East, àwọn pa bíi 20%. Ẹ̀yin pa bíi 10% wọlé. Ẹ wá fi 10% yín, ẹ fi ń gba 60%, ẹ fi ń gbà lọ. Àwọn tó dìídì forí já igbó ìyà tó ń powó òun, àwọn wá gba 40%, wọn á pinlé wọn lọ́wọ́. No, ẹ fúnra yín, ẹ rò ó. Ọjọ́ wo la fẹ́ ṣe yẹn dá? Ọjọ́ wo lẹ fẹ́ dá nǹkan ṣe? No wonder. Ẹ lọ sọ́dọ̀ wọn lọ́hùn, ẹ lọ wo àrà tí wọ́n ń dá. Ẹ̀yin lẹ́lẹ́ lọ́nà ń bì, ọ̀nà wọn ò ní kòtò lọ́hùn. Ẹ lọ béèrè. Nígbà tí mo lọ bẹ̀ last, wọ́n ń ṣọ̀nà Àbàjì ni wọ́n ń ṣe lọ́wọ́ nígbà tó ti pẹ́. Kò sí nǹkan tí mò ń wá ní north. Ọ̀nà Àbàjì yẹn ni wọ́n ń ṣe lọ́wọ́. Ọ̀nà yẹn, tẹ́ ẹ bá wo thickness yẹ, bó ṣe thick, tó fi òkúta, ó dín dín 25 years, ọ̀nà yẹn ò lè bàjẹ́. Ṣùgbọ́n nísàlẹ̀ bí tó bá máa ṣọ̀nà fún yín, fẹ́lẹ́fẹ́lẹ́ can destroy, àbí báwọn náà ṣe ń sọ òun lọ́nà tó ń ṣe fẹ́yìn. Ẹ̀yin lẹ̀ ń sunkún pé ẹ̀ rí iná lò. Ẹ lọ sí ọ̀dọ̀ wọn lọ́hùn, kẹ́ lọ wo iná. Iná máa tanná, ó máa tàn, ó máa tàn yanyanyanyanyanyanyanyan ni. How did you think we can achieve separation without having power? Common policy he pushed for, they go against it, and you believe they will accept separation? If Tinubu move for it, let's be reality ourselves. But anyway, ọ̀rọ̀ yín yé mi, Solar Show. Ṣùgbọ́n ó yẹ kí ẹ mọ̀ pé ọ̀rọ̀ mi ẹnà ni, lówe lówe ni. Mo ti sọ̀rọ̀ many times. Kò rọrùn fún ẹni tó wà ní president kó lóun fẹ́ pín Nàìjíríà. It's not easy. I have been saying this very long time. Mi ṣẹ̀ṣẹ̀ máa sọ, but ìyẹn kọ́ la fẹ́ sọ lénìí. To cut my story short jàre, láti round it up jàre, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, the only solution to this is total dissolution of Nigeria. Ká pín, kó ní kálukú ṣe tiẹ̀. Honestly, láìsí bẹ́ẹ̀, ọ̀tá wa á máa jẹyà yẹn lọ ni. Bẹ́ẹ̀ ṣe ń pariwo nǹkan wọ́n, nǹkan wọ́n, nǹkan ò tí ì wọ́n, ó sì máa wọ́n. Mò ń sọ ni. Èyí tẹ́ rò bóyá mò ń ṣe pé kì í ṣe èpè, reality ni. Ìjọ mo sọ fún yín pé máa ra rice ní 150, ẹ̀yin kan ní mò ń ṣépè. Ẹ ti máa ra ní 110, 120 báyìí, kò tí máa roko 150. Ẹjẹ́ wàrà tán fẹ́ dá ní December. December ti dé, ẹlòmíì gàrí gàrí ló máa mú lọ́jọ́ Christmas. Mo dẹ̀ ti sọ fún yín, mo ní mo ní idea kan fún yín. Ẹ̀yin tí a bá fẹ́ ṣe ọ̀gẹ̀dẹ̀, rice ọ̀gẹ̀dẹ̀ ó wà dáadáa. Rice ọ̀gẹ̀dẹ̀ wà, ó fine gan. Màá kọ́ ẹ bó ṣe máa ṣe. Ẹ jẹ́ kí n sáré hint yín kí tó máa lọ. Rice yẹn, ẹ ọ̀gẹ̀dẹ̀ yẹn, ẹ lọ rà á. Ọ̀gẹ̀dẹ̀ dúdú ni o. Ẹ rà á, ẹ wá slice ẹ, ẹ sè é. Tẹ bá ti sè é, ẹ wá sa. Tẹ bá ti sa tó gbẹ dáadáa, ẹ kó sódò, ẹ gún wúrúwúrúwúrú. Ẹ má kú omi ní kẹ́ ẹ kú o. Ẹ kó sódò, kẹ́ ẹ wá gún, á wá rí wúrúwúrúwúrú. Tẹ bá ti wá rí wúrúwúrú yẹn, ẹ kàn rọra bu omi fẹ́ẹ́rẹ́fẹ́ síná, ẹ fi ata sí, ẹ fi iyọ̀ sí, ẹ fi magí sí, ẹ lọ edé sí. Tẹ bá lẹ́ja, ẹ fi sí. Tẹ bá ní pọ̀nmọ́, ẹ fi sí. Ẹ fi epo fẹ́rẹ́fẹ́ sí, ẹ rọra gbé kaná. Gbogbo ọ̀dà tí nǹkan fi ń ṣe, ẹ bá ti gbé kaná, ẹ jẹ́ kómi yẹn jiná. Ẹ bá ti jiná díẹ̀, ẹ rọra wọ́n rice yín, rice ọ̀gẹ̀dẹ̀, ẹ wọ́n sínú ẹ̀, kẹ́ rọra de. Kó bá ti ṣètò jiná, ẹ rò ó pọ̀, ẹ bù sábọ́ kẹ. Oh my God, ó dùn ju rice. Ó mo rẹ́rìn-ín ni, ó kàn dàbí pé bóyá mò ń ṣàwàdà ní. Very fine, very yan, ó yàn gidi, ó dùn, ó dùn yéye, ó fine gan. Ẹ lọ try ẹ. Ẹ̀yin táwa ti rówó ra rice ní December, ẹ má ronú ọ̀gẹ̀dẹ̀. Ẹ bẹ́ sọ́yìn kùlé yín, kẹ́ ẹ bẹ́ ọ̀gẹ̀dẹ̀ tó bá wà ń bẹ́ bí ọ̀sìn sí, ẹ lọ rà. Thank you so much. Ọmọlúkà is my name. Ẹ jẹ́ ká pàdé lọ́la once again, another topic tomorrow. Ọmọlúkà ni mò ń jẹ́. Rí i dájú pé o pín ètò yìí. Ọwọ́ tó fi pín, ọwọ́ náà ò ní pa ẹ́, ojú ò sì ní tì ẹ́. Pín, bóyá YouTube ló ti wò mí, rí i dájú pé o ṣí ẹ káwọn kan wò ó. Thank you and God bless you. Kọ tiẹ̀ jáde pé ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá, ìbùkún ni fún orílẹ̀-èdè mi o, torí ìrọ̀rùn igi ni ìrọ̀rùn ẹyẹ. Ó yá, ẹ má jò pẹ́. Thank you.